Mo blow pẹ̀lú Ṣọmọ Age Mi tí Davido pè mí, táwọn èèyàn, àwọn tí mo expect tán náà fẹ́ meet mi, àwọn Akin Alabi. Aṣọ tí mo wọ̀ throughout 6 months, gbogbo time yẹn, ọ̀fẹ́ ni mo ń gbà. Ajé ń bọ̀.
Lórí Ṣọmọ Age Mi yẹn.
Ajé, gbogbo nǹkan tí mo ń gbà ní 6 months, 8 months, ọ̀fẹ́ ni. Because mo lè fọwọ́ sọ̀rọ̀ pé Ṣọmọ Age Mi ni first skit ever tó hold gbogbo world down for like a month.
It's true.
Káwọn àwọn òbí wa àtàwọn èèyàn tó ń lọ múra ẹ̀ kọ́ jẹ́wọ́, kọ́ sọ fún wa, kọ́ má bá àwọn people yẹn máa bo ìwà wọn mọ́, ìwà wọn ò dáa.
Lóòótọ́.
Yes.
Láti immigration office wọn, láti embassy.
Wọn ní ìbẹ̀rù Ọlọ́run. Màmí, tó wáyé pé UK àbí London àbí America àbí any other country ni mo dé port of entry pẹ̀lú case kékeré yẹn, wọ́n máa jẹ́ kí n wọlé pẹ̀lú condition. Ọ̀dájú abiyamọ làwọn arábí yẹn.
Ní Saudi.
Màmí, mo lò tó 14 hours ní airport.
Pẹ̀lú wọn bẹ̀.
Wọ́n wá, ẹ mọ̀ pé ọ̀tọ̀ ni kí wọ́n sọ fún ẹ nǹkan tó ṣe, pé reason àbẹ́ fi dá ẹ padà lélẹ̀. Kò sẹ́ni tó wá bá a sọ̀rọ̀ mọ́. Wọ́n ìfúwálẹ̀ lọ fúwálẹ̀. Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Ẹ sọ nǹkan tá a tiẹ̀ ṣe. Mi ò jáde náà. Tó wá dẹ̀ pé ẹ rò pé bí ibẹ̀ ni Ọlọ́run ti máa gbàdúrà tèmi kan jẹ́.
Ojú àánú ìdẹ̀ ṣe é sèṣà.
Yes na, ṣe bí kíní wà bẹ, Mọ́ríkàs wà bẹ, máa lọ Mọ́ríkàs náà, máa dẹ̀ gbé kí aṣọ ara mi lọ, máa lọ wọ Mọ́ríkàs lágége.
Ìkéyàn bá tiẹ̀ ti rí ibi sọ̀kò sí.
Yes na, mo lè wọ lágége, mo lè wọ lẹ́ni.
Ibi tẹ́lẹ̀ sọ̀kò sí wà lágége.
Yes na, ó wà lágége náà. Kò síbi tí yóò ti lè ṣe àmúra náà.
Wọ́n lè sọ̀kò.
Kò sí, mo lè lọ ṣéǹjẹ bóde, mo lè lọ Oǹdó kí n lọ sọ ọkọ̀ àsìtánì bẹ́ẹ̀. Portable ló wà ń bẹ̀. But tó wáyé pé àwọn èèyàn fẹ́ ọ̀dà pé Portable ti sún wọn, tó wáyé pé ó ti sún wọn, àwọn ọmọ tó fẹ́ tì sí, àwọn àwọn ẹni tó fẹ́ bá wọn clear off, kọ́kọ́ gbé wá síwájú rí mi.
Kàn fi mistake gbé wá.
Mo fi títọ́ bọ́ lọ́wọ́ bá ṣẹlẹ̀ rí, kò lè lo 2 minutes.
Speed Darlington kọ́.
Àwọn ọlọ́mọ ẹ̀ka ní nǹkan tí ó dáa mi kò ń ṣẹnu ọlọ́jọ́ máa dé. Èmi wà available. Tó bá yẹ pé ẹ̀bà ti sú ẹ̀bà bí a ti kò lọ lẹ́nu ẹ̀ mọ́, ó lè wá sọ́dọ̀ wa. Àwọn ọmọ tí mo lù ní Ṣómólú, àwọn tí mo yọ eyín wọn, mi ì rántí wọn. Àwọn tí mo lù dáadáa tí mo rántí, wọn á tó 107 billion 999 trillion 5,000.
Tẹ́ ẹ lù.
Mi ò ní defeat kankan. Àwọn mi ò wọ aṣọ 50K mọ́. Aṣọ tí mò ń wọ̀ bẹ́ẹ̀ láti 400K, 500K. Àwọn voile lace ni mò ń wọ̀.
Voile lace.
Yes now.
Bùpíọ̀n gidi.
Bùpíọ̀n gidi ni mò ń wọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má fà mí wálẹ̀. Ká ní mo ti mọ̀ ni ń pé ó máa àmà débi tá a dé yìí. Irú àwọn roles kọ̀ọ̀kan tí máa ń ṣe nínú fíìmù, bí ká ṣe gate man, bí ká lọ máa ṣe ọmọ ọ̀tá, ká lọ máa yọ ògùn, ká máa yọ àdáyọ̀bẹ, mi ò ní ṣe. Ah, ẹ̀ ń rojọ́ o.
Ìyẹn èmi.
Ah.
Èmi.
Tòmátò lẹ jẹ ni.